Ó tún lọ́jọ́ yọ òòjọ́ lọ́rùn ràn lẹ́yìn tó mú mi náà kí irú àmójúbá ètò kan, ètò kan tó ń bọ̀ lọ́nà, Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lára yá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ibà pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun bá báyìí ní ṣe bá lẹ gbọ́migbọ́mi, kọ̀ọ̀kan tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùnrin tí wọ́n máa gbé yín wọnú agbámi ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Happy birthday to you. How old are you now?
Tomorrow, my brother, make you no dey check us. My problems no dey finish, so I dey pray make my leke leke fly on. Go down now, say go down now, go down now, okay, go down now. Carry me trabalho, me no dey ṣàlàyé o.
See cute, see cute boy at 50. Baby, you are so cute.
Cuteness.
Ah, I love you. Ọwọ́ mi dẹ̀ ń gbọ̀n. Ah, Ah, ara mi ń tutù.
Ó máa wá bẹ́ẹ̀. Mummy Ṣẹ́gun Awólọ́wọ̀ náà wọ́n ẹ máa ń tì fún mi nìyẹn.
Ah, you are so cute. See how fresh you are.
You should know that. You should know that.
You love my apple.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ wá, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Àti dé gẹ́gẹ́ bí ìṣe wa o sórí ètò Lágbo Òṣèré. Ah, ẹ má jẹ́ kí wọ́n gẹ́sẹ̀ mi lọ, ẹ má jẹ́ kí wọ́n gẹ́sẹ̀ mi lọ. Tí wọ́n bá gẹ́sẹ̀ mi lọ, ibo ni mo fẹ́ fẹsẹ̀ kejì rìn dé? Ah, ẹni sùúrù, gbogbo ọ̀rọ̀ tí mo kú sọ yìí lókun nítumọ̀. Gbogbo ohun tó ń dán òun kọ́ ni wúrà o. Ẹ kò lè máa rí wa tá à ń ṣe bẹ́ẹ̀, tá à ń gbajúgbajà, tí à ń tẹ́ ń rí wa lójú amóhùnmáwòrán, àmọ́ bíi tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀ o. Ọ̀rọ̀ méjì òun ni mo papọ̀ sójú kan máa tún fún yín lénìí. Ṣe rántí olórin takasúfèé tí ọ̀rọ̀ rẹ̀ sì ń jà ràìnràìn nílẹ̀, Ìlérí Olúwa Alọ́ba Mohbad? Ṣẹ́rí orin tó ń jó sí yẹn, ah, ó máa dùn mí ẹ́. Wọn ò ní gbẹ̀mí lẹ́nu wa láìpẹ́ ọjọ́ ayé wa lókè erùpẹ̀. Orin yẹn gangan, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé orin yìí ló ń pèlú ẹ̀ pọ̀ láti gbé jáde kí ọlọ́jọ́ tó dé? Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn gbajúgbajà olórin méjì ló fẹ́ feature nínú orin yìí? Àwọn wo ni màá mẹ́nubà fún yín lénìí? Ẹ kú dédé àsìkò yìí lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí ètò Lágbo Òṣèré níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdún ní mímì kì í ṣàìmọ̀ fún olóko. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Mo ti dé gẹ́gẹ́ bí ìṣe mi láti máa fún yín láwọn ọ̀rọ̀ bó ṣe ń lọ lágbo ti àwọn òṣèré. Ẹ wò lénìí, ah, ìkan kí sẹ́sẹ̀ ràgó. Àtúnṣe bẹ́ẹ̀, a lọ káàkiri, a wọ̀ gbòòrò, a ṣiṣẹ́ ìwádìí tó yẹ ká ṣe, a dẹ̀ rí pé ah, mẹ́wàá ń ṣẹlẹ̀ lágbo òṣèré. Bákan náà, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé wọ́n ti gbà láti ṣe àyẹ̀wò DNA lórí ọ̀rọ̀ ọmọ Mohbad Liam, ìyẹn tí Wùmí, ìyàwó olóògbé Mohbad, tó bí fún? Ta ló sọ̀rọ̀ yìí? Bàbá ẹ̀ ló fọwọ́ sọ̀yà wípé ẹ wò ó, níṣojú mi báyìí báyìí ni wọ́n gbọ́dọ̀ ṣe àyẹ̀wò DNA yẹn. Wùmí náà ti wá ṣe bẹ́ẹ̀, ó ti gbé ara balẹ̀ báyìí, ó ti fara rẹ̀ balẹ̀ wípé lótìtọ́ àti lódodo, ẹ yá, tẹ́ bá ní ó yá, èmi náà ti ṣe tán, ẹ jẹ́ ká lọ ṣe àyẹ̀wò DNA fún ọmọ tí mo bí fún Mohbad, ìyẹn tí orúkọ rẹ̀ ń jẹ́ Liam. Gbogbo ẹ̀ ni màá tún ṣe désàlẹ̀ kòkò fún yín lónìí lórí ètò Lágbo Òṣèré. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. À ayé màá níkà o, kàtújẹjọ ìgbádùn ètò tòní tá a pè ní Lágbo Òṣèré. Ǹjẹ́ jẹ́ mọ̀ nígbà kan rí wọ́n poison Mr Ibu, hey, John Okafor Ikechukwu, wọ́n poison ẹ̀ tó jẹ́ wípé Ikùn ẹ̀ tó yọ yẹn kì í máa ń ṣe wípé ikùn yẹn kọ̀ yọ bẹ́ẹ̀ o, ó ní bó ṣe jẹ́. Gbogbo ẹ̀ náà lè máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ lẹ́nìí lórí ètò Lágbo Òṣèré. Ẹ wá nǹkan fìdílé o. Ẹ má gbàgbé wípé ẹ lè darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22 là ń jẹ́ lórí Instagram. Lórí YouTube ńkọ́, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan, kẹ́ lè máa ṣe kíni, kẹ́ lè máa bá wa kẹ́kọ̀ọ́ látara àwọn ètò tá a ti mú wá lọ́lọ́kọ̀ òjọ̀kan níkànnì amóhùnmáwòrán BGI TV. Àyè ṣí sílẹ̀ o fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Gbogbo bí tá a bá lọ gẹ́gẹ́ bí gbajúmọ̀, kì í ṣe gbogbo ohun tó bá gbé fún wa níbẹ̀ ni a gbọ́dọ̀ máa mú o. Kì í ṣe gbogbo ẹni tó ń bá wa rẹ́rìn nínú wọn dùn délẹ̀délẹ̀ sí wa o. Àwọn tó ń bá wa ṣiṣẹ́, àwọn tá a pè ní èèyàn, ìgbà míì ẹni ta ní kó yún ni lẹ́yìn, kìkìdé ègún ló fi sọ́wọ́ o. Ẹni ta ní kó fẹ́ni lójú, ata báyìí ló fi sẹ́nu. Ọ̀rọ̀ mi tí mò ń sọ yìí kú ní ìtumọ̀ o, torí pé lára àwọn ìṣẹ̀lẹ̀ tí mo fẹ́ mú wá fún yín lónìí lágbo òṣèré, ó ní ṣe pẹ̀lú àwọn ẹ̀kọ́ gbòógì gbòógì tí èmi gan mọ̀ wípé ẹ ní lè fi etí gbọ́ dànù, tí èmi náà dẹ̀ ń rọ̀ yìí wípé tí ẹ bá ṣe ń wò tán, ẹ tún fi ránṣẹ́ sí àwọn ìlú bíi, torí nǹkan kí lá ní àsìkò yìí o. Mẹ́wàá ń ṣẹlẹ̀, mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run lágbo òṣèré. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bí kí n ti bí pẹlẹbẹ mọ́ọ̀lẹ̀ jẹ. Ìjẹ́ jẹ́ mọ̀ wípé gbajúgbajà òṣèré ọkùnrin tíátà, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Yẹmí Ṣọládé, ẹ rántí ẹ̀ dáadáa. Bàbá yìí ó sọ̀rọ̀ kan níbi tí wọ́n ti ń ṣe premiere fídíò kan tí Kúnlé Afọláyan gbé jáde. Ẹ má yẹ kí n dárúkọ múvì yìí kó má dàbí ìpolówó, ṣùgbọ́n níbi tí bàbá yìí ti yọjú, òun lọ́ fi hàn yín yẹn. Níbi tí bàbá yìí ti yọjú síbi movie premiere yìí, àwọn oníròyìn akẹgbẹ́ wa wọ́n láǹfààní láti bá bàbá yìí sọ̀rọ̀ wípé, bàbá, báwo lẹ ṣe ṣe ní àárín ọdún 46, 46 years, báwo lẹ ṣe arrive débi tẹ wáyé? Bàbá yìí wá tẹnubọ̀ ọ̀rọ̀, ó sọ ìjìnlẹ̀ ọ̀rọ̀, ó ní ẹ wò ó, gbogbo ohun tó ń dán kọ́ ni wúrà o. Mo fẹ́ rọ àwọn ọ̀dọ́, gẹ́gẹ́ bó ṣe sọ ni o, mo fẹ́ rọ àwọn ọ̀dọ́ wípé gbogbo ohun tó yẹ kẹ́ ẹ ṣe láti dé òkè lókè erùpẹ̀, ẹ ṣe o, torí pé gbogbo èyí tẹ́ ẹ rí wa yìí, afẹ́fẹ́ yẹ̀yẹ̀ yìí, àwa náà ti ṣe ké àti pay dues wa ní agbo amúlùdùn, ní entertainment industry yìí. Ó ní ohun tó wá ń jẹ́ ìyàlẹ́nu fún òun ni wípé àwọn upcoming actors, actress tí wọ́n ń bọ̀ lásìkò yìí, wọ́n fẹ́ pay dues yẹn mọ́. Wọ́n kọ̀ bọ̀, wọ́n ń bọ̀, wọ́n ń bọ̀ nídìí sinimá, wọ́n ń bọ̀ ní Nollywood láti wá ṣe kíni, láti wá di ìlú mọ̀ọ́ká lójijì lọ́sàn-án kan òru kan, tí wọ́n dẹ̀ mọ̀ pé ohun tó ń bẹ lẹ́yìn ọ̀fà ojú èdè lọ ní agbo amúlùdùn. Ó wá tún mẹ́nu, ó fi ayé ẹ̀, ìtàn gbésí ayé ẹ̀, ó tún fi ṣàpèjúwe wípé ẹ kẹ má rò pé mo kàn ń dún ẹnu fún yín o, kẹ má rò pé mo kàn ń sugar cane mouth fún yín o. Èmi gan bí mo ṣe jẹ́ ẹni tó ti lo ọdún 46, 46 years lágbo amúlùdùn, lágbo ti àwọn òṣèré yìí, mo sì ní àwọn nǹkan kan tí mò ń pass through. Ọ̀rọ̀ ńlá. Ó ní gbogbo wa bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan lẹ́yọ̀kọ̀ọ̀kan lágbo òṣèré la ní àwọn nǹkan tá à ń pass through. Ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, ẹ kọ̀ kí ẹ kí understand dáadáa, nítorí pé àwa gan mọ̀ pé ẹ lè understand, torí kò sẹ́ni tó mọ̀ ọ́ lọ bí ọmọ lọ. Torí wípé ọ̀rọ̀ yìí tó ń sọ fún gbogbo àwọn upcoming actors and actresses, ó yẹ kí wọ́n dì í mú. Eré sinimá, eré àgbéléwò kì í ṣe nǹkan táwa náà kọ̀ dé lọ́sàn-án kan òru kan, akọ̀ bọ́ sí díẹ̀. Yẹmí Ṣọládé sọ̀rọ̀ ilẹ̀kùn, ó sọ ọ́ di mímọ̀ níbi tó lè dé wípé nígbà kan rí depression, òun wà depressed, òun kojú ìṣòro yìí bíi pé tẹ́ bá dẹ̀ rántí dáadáa, nígbà kan rí ìwé ìròyìn gbé káàkiri pé Yẹmí Ṣọládé ó ń bá tu àwọn nǹkan tó dàbí wípé ó fẹ́ ṣe kí ni, ó fẹ́ gbẹ̀mí ẹ̀. Tẹ́ bá rántí dáadáa, ó mú wọn lọ sí òkò ìrántí ẹ̀ nígbà tó ń bá àwọn akọ̀ròyìn ẹgbẹ́ wa, tó ń bá wọn sọ̀rọ̀ níbi tó ti lọ ṣe movie premiere yìí nílùú Èkó. Ó sọ eléyìí Láti fi yí àwọn èèyàn. Ẹ mọ̀ pé fọ́nrán kan tí mo fi wọlé, ah, look at 50, ẹ bó ṣe handsome, ẹni bẹ́ẹ̀ ni ẹ ṣe ń pọ́nlé, bó ṣe ń sugar cane máa tún fún tó ń pọ́nlé. Ẹni pé Yẹmí Ṣọládé kàn rẹ́rìn, ó kàn rẹ́rìn, ọmọdé òmò ògùn ó ń pè lẹ́fọ̀ọ́. Òun ló fi ń yẹ wípé mo lè máa dán, kẹ́ lè máa rí mi, ẹ lè máa wò mí lójú amóhùnmáwòrán, kí n máa dán, kí n máa ṣe bẹ́ẹ̀, kí n máa ṣe ohun tó wù mí. Ṣùgbọ́n ṣe mọ ohun tèmi náà ń pass through? Ṣe mọ ohun tèmi náà ń pass through? Òun náà ló dífá fún ọ̀rọ̀ Mohbad. Nígbà tí Mohbad ń jayé tí gbogbo èèyàn rí lọ́tún lọ́sì, tí wọ́n rí lọ́tún, ṣé ìgbà tó ń pariwo, tó ń ní ẹ́, tó ń pass through àwọn nǹkan kan, nígbà táwọn èèyàn kan ń fi ayé ní lára, tó ń dúnkokò mọ́, ṣó sọ síta? Ó lè sọ lójú òótọ́ o, ṣùgbọ́n àwọn èèyàn á kọbi ara sí. Ìgbà tó wá ṣe bẹ́ẹ̀ tó jáde kúrò láyé tán ni ariwo bá ta. Àwọn àṣírí kan tá a mọ̀ nígbà ayé rẹ̀ gan, nígbà tó kú tán, àṣírí bẹ̀rẹ̀ sí ní tú. Eléyìí mo rántí dáadáa, Yẹmí Ṣọládé yìí náà ó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ó ní gbogbo àwọn tí wọ́n ṣe kí ni, tí wọ́n lọ́wọ́ sí òkú ẹ̀, ṣèbí wọ́n tún yí, ó sọ débi tó pé ṣèbí wọ́n yí ọ̀rọ̀ ọmọ ọlọ́mọ sínú pósí. Wọ́n ní títí wọn báyìí, wọ́n á kún wọn wẹ́lẹ̀wẹ́lẹ̀, wọ́n kún wọn sí nylon bag ni. Mo rántí dáadáa ibi tó ti ṣe fọ̀rọ̀ wá lẹ́nu wò lórí ètò yìí náà ni Yẹmí Ṣọládé ló sọ. Gbogbo àwọn kan wọ̀nyí, èmi kàn fẹ́ jẹ́ kí ẹ rí gẹ́gẹ́ bí nǹkan àrídìmú, àríkọ́gbọ́n lórí ètò Lágbo Òṣèré. Entertainment industry, agbo amúlùdùn, kò sí fún ẹnìkan tí ò tí ì ṣetán láti làágùn. Ó lè lọ sí ojú ogun kó má làágùn, torí wípé àwọn nǹkan kan wà ní òkè erùpẹ̀ yìí, o gbọ́dọ̀ làágùn ni kó tó lè débi tó ń lọ gẹ́gẹ́ bí ẹni aláṣeyọrí. Àti wípé ọmọ aráyé kì í kí aláṣẹ tí o, aláṣeparí, aláṣeyọrí lọmọ aráyé máa ń kí. Hey, mo sọ tèmi o, èmi kàn máa ní kí n ṣe kí ni, kí kọ̀kọ́ yọ̀nà náà ibẹ̀ yẹn fún yín gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí gbajúgbajà òṣèré ọkùnrin Yẹmí Ṣọládé tó sọ. Òun náà ó sọ pé òun pass through àwọn kọ̀ọ̀kan. Ẹ dì í mú o. Eléyìí ni kó máa rókìkì lọ́kàn yín wípé gbogbo àwọn tá à ń rí lójú amóhùnmáwòrán wa, gbogbo àwọn òṣèré obìnrin, òṣèré ọkùnrin tí ẹ̀ ń rí káàkiri, àwọn náà níbi tí bàtà ti ń ta wọ́n lẹ́sẹ̀. Ẹ jẹ́ ká máa fi ọ̀rọ̀ ṣírò ara wa wò ká tó máa fi àwọn nǹkan míì ká tó máa fi lọ̀ wọ́n. Yẹmí Ṣọládé sọ̀rọ̀, kò lè panu mọ́, ó express ara ẹ̀, ó sọ gbogbo ohun tóun pass through fún àwọn èèyàn. Public ló ti sọ, kì í ṣe pé wọ́n lọ ṣe interview fún lé, ó sọ níta gbangba ni pé nǹkan tèmi ń là kọjá rèé. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ káwa náà ṣe kí ni, a fi ọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n, kì í jẹ́ ká pe àgbà ní wèrè. Ẹ jẹ́ ká kọ́gbọ́n látara àwọn ẹni yìí, àwòkọ́ṣe rere ni wọ́n. Ẹ jẹ́ ká kọ́ látara ohun tí wọ́n sọ fún wa. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́, ó tán lẹ́nu, ó kù síkùn lórí ọ̀rọ̀ Yẹmí Ṣọládé. Ẹ jẹ́ ká wá tì í síbú, ẹ jẹ́ ká tún wá ṣe bẹ́ẹ̀, ká ti bí pẹlẹbẹ ká mú ọ̀lẹ̀ jẹ. Ẹ jẹ́ ká ti ọ̀pá bọ́ ìlú dáadáa. Ẹ jẹ́ ká mẹ́nuba ọ̀rọ̀ tó tún ṣe bẹ́ẹ̀ tó kẹnu dáadáa. Ibo ni kí n ti bẹ̀rẹ̀ náà? Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti orí ọ̀rọ̀ Mohbad, àbí kí n tẹ̀, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Mohbad. Ìròyìn tẹ̀ wá lọ́wọ́ gẹ́gẹ́ bí a ti rí kà nínú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa àti bí ètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tí bàbá olóògbé Mohbad yìí tó sọ pẹ̀lú iléeṣẹ́ amóhùnmáwòrán kan tí mo forúkọ bò láṣìírí. Ó sọ ń gbangba wálé wípé ẹ wò ó, wọ́n gbọ́dọ̀ ṣe àyẹ̀wò DNA fún Liam, ọmọ tí Mohbad fi sílẹ̀ sáyé lọ. Wọ́n gbọ́dọ̀ ṣe níṣojú òun. Kódà ilé ìwòsàn kankan ló máa ti ṣe o, ilé ìwòsàn méjì ni wọ́n gbọ́dọ̀ ti ṣe àyẹ̀wò DNA yìí fún Liam ọmọ Mohbad. Báwo la ṣe débẹ̀? Báwo la ṣe débí? Ẹ má gbàgbé pé ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí ni Mohbad jáde kúrò láyé lẹ́ni ọdún 27, ìyẹn 27 years. Ariwo ẹ̀, ariwo kú ikú, ariwo Mohbad, ó ti mú nǹkan dání ló mú kí iléeṣẹ́ ọlọ́pàá gbégbèsè. Wọ́n wú òkú ẹ̀ lọ́jọ́ kejì tí wọ́n sin. Lẹ́yìn tí wọ́n sin, wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí, wọ́n gbé èèyàn márùn-ún lórí ọ̀rọ̀ ẹ̀: nọ́ọ̀sì Fèyíṣayọ̀ Ògèdèǹgbé, Prime Boy Ayọ̀bámi Sodiq, Azeez Fáṣọlá, Naira Marley, Ẹlẹ́tù Balógun Ọlámilékan tí gbogbo èèyàn mọ̀ sí Sam Larry, wọ́n gbóhùn náà. Ó jẹ́ àwọn afurasí márùn tí wọ́n gbé lórí ọ̀rọ̀ ikú Mohbad. Lẹ́yìn náà, oríṣiríṣi ọ̀rọ̀ ló tún wá ń jẹyọ.
Ẹ mọ̀ pé àwọn kan sọ wípé ọmọ tí Wùmí, ìyàwó Mohbad, tó bí fún Mohbad nígbà ayé rẹ̀ kì í ṣe ọmọ rẹ̀. Ẹ gbọ́ kàyéfì yìí, ọjọ́ tọmọ náà pé oṣù 5 ni Mohbad jáde kúrò láyé. Ẹ dìímú. Wọ́n ti wọ́n sọ, wọ́n ń tẹnumọ́, wọ́n ń tẹnumọ́, wọ́n ń tẹnumọ́ wípé Liam yìí kì í ṣe ọmọ Mohbad, gẹ́gẹ́ báwọn èèyàn kan ṣe ti ń gbé kiri o. Ẹ dẹ̀ mọ̀ wípé nígbà táyé ti di ayé ọ̀làjú yìí, láti mọ̀ bóyá lótìtọ́ nígbà ìwáṣẹ̀ láyé ìgbà lọ́hùn ni wọ́n máa sọ pé àṣà ìdílé kan ni pé wọ́n máa gbé ọmọ yẹn sí ibi odò, tó odò yẹn bá gbé ọmọ yẹn lọ, tó bá gbé padà wá, á jẹ́ pé ọmọ náà kì í ṣe ọmọ àlè. Àwọn kan tún máa sọ wípé wọ́n máa ti ọmọ yẹn mọ́ inú ilé kan tí ejò wà, tí ejò bá ṣán ọmọ náà pa, á jẹ́ pé ọmọ àlè lọ́mọ náà, ṣùgbọ́n tí ejò náà bá ṣán ọmọ náà pa, á jẹ́ pé ọmọ ojúlówó mọ̀lẹ́bí ni ọmọ ní ọmọ tí wọ́n sọ yìí. Nígbà yìí mi mọ̀ bóyá wọ́n ṣe wọ́n lè máa ṣe nísìn o, fine, ṣùgbọ́n nígbà táyé ti wá di ayé ọ̀làjú yìí, wọ́n ti wá lo DNA, àyẹ̀wò DNA ni wọ́n ń lò nísìn láti mọ ẹni tí ó lọ́mọ àtẹni tí kò lọ́mọ. Òun làwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wá ń pè fún. Tẹ́ bá rántí lórí ọ̀rọ̀ DNA yìí náà, ẹnìkan sọ pé òun máa fi 10 million sílẹ̀ lórí ọ̀rọ̀ pé kó lọ ṣe DNA fún Liam ọmọ Mohbad. Lórí ọ̀rọ̀ yìí náà làwọn èèyàn fa Wùmí, wọ́n fà láṣọ, wọ́n fà lọ́tún, wọ́n fà lósì pé o gbọ́dọ̀ ṣe DNA. Wọ́n ní Sam Larry ló lọ́mọ, irọ́, kì í ṣe Mohbad. Òun ló jẹ́ kí ariwo yìí wá kan. Ẹ má gbàgbé, wọ́n fẹ̀sùn kan bàbá ẹ̀ o. Kí ló dé ṣe lọ sí òkú ọmọ ẹ̀ lóko òru? Wọ́n fẹ̀sùn kan o. Ìyẹn kọ́ ibi tá à ń lọ kọ́ nìyẹn. Ṣùgbọ́n ibi tọ́rọ̀ wá dé dúró lásìkò yìí, ibi tọ́rọ̀ dé dúró nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá sì ń sọ wípé a kà sì máa retí èsì àyẹ̀wò autopsy tí wọ́n ṣe fún Mohbad lórí òkú ẹ̀, àṣìrètí ẹ̀. Bàbá yìí jáde, bàbá Mohbad, Joseph Alọ́ba, tí gbogbo tí tó jẹ́ bàbá Mohbad gangan, ó ní ẹ wò ó, ó tọrọ àforíjì lára àkọ́kọ́ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ìdí tóun ṣe lọ sin ọmọ rẹ̀ lókù òru. Ó wá tún wá jáde níbi ètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò, ó ní ẹ wò ó, òun gbọ́, òun fọwọ́ sí kí wọ́n ṣe kíni, kí wọ́n ṣe àyẹ̀wò DNA fún Liam ọmọ tí Mohbad bí. Ó wá ní wọn ní wá ṣe nílé ìwòsàn kan, ilé ìwòsàn méjì ni wọ́n ti máa ṣe. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ìwé ìròyìn kan ti ṣe gbé jáde, mo forúkọ bò wọ́n láṣìírí, ṣùgbọ́n iṣẹ́ ìwádìí ló kàn bẹ́ẹ̀. Ẹ̀yin náà ẹ̀ ti máa gbọ́, ẹ̀ ti máa gbọ́ dáadáa wípé bàbá Mohbad Joseph Alọ́ba ó ti pè fún àyẹ̀wò DNA lórí Liam ọmọ Mohbad. Níbi tọ́rọ̀ dé dúró nìyẹn. Ẹ jẹ́ kí wá fún yín ní ìròyìn ayọ̀. Etí gbogbo wọ̀ ní di sí ìròyìn ayọ̀ o. Ǹjẹ́ ẹ rántí DJ Splash? Ẹ rántí DJ Splash tí Ìyábọ̀ Òjó lọ ṣe interview pẹ̀lú ẹ̀ nígbà tóun náà wà ní ọ̀dọ̀ àwọn Marlian Records? Bí ayé ẹ̀ ṣe dìdàkudà, ayé gbogbo wọ̀ ní dìdàkudà o. Bí ayé ẹ̀ ṣe rí yamayama kó tó kúrò níbẹ̀, nígbà tó kúrò níbẹ̀ tán, ẹ wo fọ́nrán kan mo mú wá fún yín, ibi tí Ìyábọ̀ Òjó ti lọ ṣe àbẹ̀wò sí DJ Splash. Níbẹ̀ ló ti ṣèlérí pé wọ́n á tọ́jú ẹ̀ dáadáa. Wọ́n ṣe bẹ́ẹ̀ o, wọ́n tọ́jú DJ Splash. Ó dùn mí, mi ìbá ní kẹ́ wo ọwọ́ ìtọ́jú dá lára o. Tẹ bá rí DJ Splash ní ìsìn, ẹ̀yin gan wò pé aṣọ ọmọ tí wọ́n èé àti bá rí fọ́nrán yìí máa mú wá fún yín kí tó parí ètò lónìí. Ẹ wò ó, lórí ibi tọ́rọ̀ dé dúró òun nìyẹn. Àyẹ̀wò DNA báyìí, bí àwọn èèyàn ṣe ń pè fún ni bàbá Mohbad náà ti tò sáwọn èèyàn lẹ́yìn pé àsìkò ti tó, ẹ jẹ́ ká ṣe iṣẹ́, ẹ jẹ́ ká ṣe àyẹ̀wò DNA lórí ọ̀rọ̀ ọmọ Mohbad, ọmọ ọmọ mi. Ìyẹn gẹ́gẹ́ bí Joseph Alọ́ba ti sọ. Wọ́n dẹ̀ ti ṣetán. Ẹ jẹ́ ká wò ó. Wùmí náà ti sọ wípé òun náà ti ṣetán. Ẹ mo ti ṣetán, ṣe bí ẹ fẹ́ jẹ́ ká ṣe ni, ẹ jẹ́ ká ṣe ká mọ ẹni tó lọ́mọ. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, ikùn àlárí. Ẹ jẹ́ ká máa wò bọ̀, ẹni bá lọ ló bá kú. Orin yìí tí màá fi hàn yìí, òun ni orin tí Mohbad ń pò lọ́wọ́lọ́wọ́ nígbà tí ìṣẹ̀lẹ̀ láabi yìí ṣẹlẹ̀ sí, tí wọ́n fi dé ẹ̀mí ẹ̀. Bóyá wọ́n dé ẹ̀mí ẹ̀ légbodò ni o, bóyá òun fúnra ló dé ẹ̀mí ẹ̀ légbodò ni o, ṣùgbọ́n ohun tó ṣókùnkùn sẹ́dá kedere ni lójú Ọlọ́run. Orin yìí tí ẹ fẹ́ wò, òun ni Mohbad ń pò pọ̀. Ó fẹ́ feature Ọlámídé Phyno. Ẹni tí a bá sọ̀rọ̀ nípa àwọn èèyàn wọ̀nyí, àwọn kan gbòógì, àwọn olórin gbòógì lórílẹ̀‐èdè Nàìjíríà, níta bá sọ̀rọ̀ nípa orin tàkásùfèé, ó fẹ́ feature wọn nínú orin yìí, láì mọ̀ wípé rírò ní tàwa ẹ̀dá, ṣíṣe ní tẹlẹ́dùmarè. Ìgbà míì ẹ̀dá máa ro nǹkan míì láì mọ̀ wípé òun ò ní dọ̀là. Ẹ wo fọ́nrán yìí.
Fọ́nrán yìí ni orin tí Mohbad ń pòpọ̀ tó fẹ́. Ẹ wò ó, ibi tó rí yẹn ti wá dé. Ṣé mọ̀ wípé ìgbà ayé Mohbad gan kò tàn nígbà tí ó fi jáde kúrò láyé tó fi wá tàn káàkiri orílẹ̀ àgbáyé? Ẹ gbà bẹ́ẹ̀. Ẹ wo orin yìí. Orin yìí, òun ni orin tí Mohbad ń pòpọ̀ tó fẹ́ feature Ọlámídé àti Phyno nínú rẹ̀. Mo wá wonder bí orin yìí bá wá jáde nígbà ayé Mohbad, báwo ni kò ṣe ní rìn tó? Ẹ wo orin yìí ká tó wá mẹ́nu bà ohun tó kàn.
But now when they see me coming with my Bentley, yeah, all of them dey fall for me. Person wey no get yesterday fit get tomorrow. My brother, make you no dey check person. My problem no dey finish, so I dey pray make my leke leke fly on me. Oya now, say oya now, oya now, okay, oya now. Carry me trabalho, me no dey ṣàlàyé o. Carry me trabalho, me no dey ṣàlàyé o. Oya now, oya now, oya now, okay, oya now. Carry me trabalho, me no dey ṣàlàyé o. Carry me trabalho, me no dey ṣàlàyé o.
When money no dey o, a máa gbọ́ mọ́tò. Mo dẹ̀ ti dé gbẹ̀lẹ̀ máa lápò. Wetin I find go ṣoko ló lè máa ṣókòtò. Ẹnu bá gbẹ lásán mo máa dápò lò.
Run for but now when they see me coming with my Bentley, yeah, all of them dey fall for me. Person wey no get yesterday fit get tomorrow. My brother, make you no dey check person. My problem no dey finish, so I dey pray make my leke leke fly on me. Oya now, say oya now, oya now, okay, oya now. Carry me trabalho, me no dey ṣàlàyé o. Carry me trabalho, me no dey ṣàlàyé o. Oya now, oya now, oya now, okay, oya now. Carry me trabalho, me no dey ṣàlàyé o. Carry me trabalho, me no dey ṣàlàyé o.
When money no dey o, a máa gbọ́ mọ́tò. Mo dẹ̀ ti dé gbẹ̀lẹ̀ máa lápò. Wetin I find go ṣoko ló lè máa ṣókòtò. Ẹnu bá gbẹ lásán mo máa dápò lò.
Òun nìyẹn, orin tí Mohbad ń pòpọ̀ nígbà tó sì wà lókè erùpẹ̀, nígbà tí ẹlẹ́mìí ò ti gbà lẹ́nu rẹ̀. Orin tí ó wò wípé orin yìí á rìn káàkiri orílẹ̀-èdè àgbáyé tí n bá feature Ọlámídé, tí n bá feature Phyno lórí orin yìí. Orin yìí ló wá di ohun tí ọjọ́ mo mọ̀ wípé tí àwọn ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n jọ kóra wọn jọ pọ̀ nínú fídíò yìí, tí wọ́n bá wo fọ́nrán yìí, ah ah, ó máa kù díẹ̀ tí omi ojú ò bá jábọ́ lójú wọn, torí pé àwọn náà máa rò ó pé ah, gbogbo àwọn tó ṣiṣẹ́ lórí àti producer o, àtàwọn tó jọ kọ chorus, àtàwọn tó jọ kọ gbogbo ẹ̀ tí wọ́n ń wo fọ́nrán yìí, ah, Ọlọ́run, nígbà tá a bá wà lókè erùpẹ̀, Ọlọ́run jẹ́ kí ògo wa di mímọ̀. Kì í ṣe gbà tá a bá jáde kúrò láyé tán ni ògo wa di mímọ̀ òun. Èyí làdúrà tèmi gbà sí gbogbo àwọn olólùfẹ́ ìkànnì amóhùnmáwòrán BGI TV àti gbogbo ẹni tó nífẹ̀ẹ́ ètò Lágbo Òṣèré. Òun nìyẹn o, Mohbad. Ibi tọ́rọ̀ dé dúró lórí ọ̀rọ̀ Mohbad ń tiẹ̀, òun nìyẹn o. Àyẹ̀wò DNA báyìí wọ́n máa ṣe o. Bàbá Mohbad ti ṣe pé ni ẹ má gbà pé Ìyábọ̀ Òjó sọ wípé nígbà táwọn èèyàn pariwo tọ́rọ̀ yẹn ń ṣe bẹ́ẹ̀ tó ń kọkùn, tó ń kọkùn, tó ń kọkùn, tó ń kọkùn gan, Ìyábọ̀ Òjó jáde, ó ní ẹ jẹ́ ẹ ká fi ọ̀rọ̀ yìí lẹ̀ fún àwọn mọ̀lẹ́bí ẹ̀. Àwọn mọ̀lẹ́bí ẹ̀ lọ ní final say láti ṣe àyẹ̀wò DNA fún ọmọ Mohbad tí gbogbo èèyàn mọ̀ sí Liam. Ṣùgbọ́n ní bàbá yìí báyìí báyìí tí wàá sọ di mímọ̀ pé ẹ tẹ́ ẹ bá máa ṣe àyẹ̀wò DNA, ẹ gbọ́dọ̀ ṣe lójú mi, ẹ gbọ́dọ̀ gbé gbàyìn mi, torí pé a kì í ṣe bẹ́ẹ̀ ká gbé nǹkan gbẹ̀yìn ẹni tí ó mọ̀ nípa nǹkan wọ̀nyí. Eléyìí ni mo fi ń sọ di mímọ̀ fún yín pé ọ̀rọ̀ ikú Mohbad yìí kò tí ì tán síbẹ̀ o. Ó sì ń lọ bẹ́ẹ̀, ó sì ń lọ. Bó dẹ̀ ṣe ń lọ làwa ń tọ̀ ọ́. Wọ́n ní tá a bá tọ̀ ọ́, á dẹrun nídìí ni. Kó má bàa wá dẹrun nídìí làwa ṣe ń tẹ̀lé bọ́mbà tó bọ́mbà. Òun nìyẹn o lórí ọ̀rọ̀ ikú Mohbad. Kí ló tún kù lórí ọ̀rọ̀ ikú Mohbad? Ẹ máa gbọ́. Àṣẹmẹyẹ bọ̀ lápò ní. Ó yẹ jẹ́ kí n wá tẹ̀síwájú. Èyí tí mo tún fẹ́ mẹ́nu bà lénìí lórí ètò Lágbo Òṣèré, mi ò mọbi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀, mi ò mọbi tí mo ti fẹ́. Ṣé kí n mú lọ́wọ́ àárín ni? Ṣé kí n mú ní ìbẹ̀rẹ̀ ni? Ṣé kí n mú láti òpin ni? Mo mọ̀ wípé màá ṣàmú láti ibì kan.
Lótìtọ́ àti lódodo, adẹ́rìn-pẹ̀kẹ́ ni Mr Ibu, John Ikechukwu Okafor, tí gbogbo èèyàn mọ̀ sí Mr Ibu. Ah, ọ̀rọ̀ Mr Ibu ó ṣe bẹ́ẹ̀, ó kọ mí lóminú púpọ̀ nígbà tí mo gùn lé iṣẹ́ ìwádìí ní pé ibo lọ̀rọ̀ yìí ti wọ́ wá, níbo ló ti ṣẹ̀ wá. Àṣé ó ti pẹ́ tí Mr Ibu ti ń fi ojú winá àwọn ènìyàn ẹni bí lókè erùpẹ̀. Àṣé ọjọ́ ti pẹ́ tí àwọn èèyàn ti ń torment life Mr Ibu, ṣùgbọ́n ó sọ̀rọ̀, ṣùgbọ́n àwọn èèyàn kọbi ara sí i. Bó ṣe ń dẹ̀rín pẹ̀ka àwọn ènìyàn, òun náà ń dẹ̀rín pẹ̀ka àwọn ènìyàn nítòótọ́. Àwọn èèyàn ń rẹ́rìn-ín, ṣùgbọ́n òun náà ń pass through àwọn kankan bí ọ̀rọ̀ Yẹmí Ṣọ́ládé tí mo mẹ́nu bà. Ẹ rí pé ó ń wọra wọn bọ̀, ṣe rí pé ó nítumọ̀ bọ̀. Mr Ibu ó jẹ́ gbajúgbajà, kò sẹ́ni tí ò mọ̀. Lára àwọn iṣẹ́ tó ti ṣe sílẹ̀ nìyẹn o, kò tí ì kú o, ṣùgbọ́n ipò tó wà báyìí, kọ́lọ́run ṣàánú ẹ̀ ni. Ẹ má jẹ́ kí wọ́n gẹ̀ẹ́sẹ̀ mi lọ, ẹ má jẹ́ kí wọ́n gẹ̀ẹ́sẹ̀ mi lọ. Bí wọ́n bá gẹ̀ẹ́sẹ̀ kan, bíbo ni mo fẹ́ rìn lọ? Òyì ni ọ̀rọ̀ tí ẹni yìí tó ń sọ lórí ìdùbúlẹ̀ àìsàn kan tó fẹ́ gbé jókòó, tó fẹ́ sọ ọ́ di aláàbọ̀ ara, àìsàn tó fẹ́ sọ, tó fẹ́ pa ògo ẹ̀ nígbà, jẹ́ kí n sọ pé nígbà alẹ́. Ẹ wò ó, lórí ọ̀rọ̀ Mr Ibu, ìròyìn jẹyọ lọ́tún lọ́sì wípé Mr Ibu ń tọrọ owó, ó ń tọrọ owó lọ́wọ́ àwọn èèyàn wípé ẹ wá ṣàánú mi. Ohun tó mú kí Mr Ibu máa tọrọ owó, òun ló kúkú yé. Lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ń jẹ́ mọ̀ wípé lọ́dún 2020, àwọn èèyàn kan wọ́n fẹ́ ṣe kí ni, wọ́n fẹ́ fún Mr Ibu, wọ́n fẹ́ fún ní májèlé, gẹ́gẹ́ bí òun fúnra ara rẹ̀ ti ṣe sọ. Kí wọ́n ṣe àwọn ènìyàn lásán, àwọn tó pè bíi workers ẹ̀, àwọn alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀ ni wọ́n fẹ́ fún ní májèlé. Ìṣẹ̀lẹ̀ kan náà tún ṣẹlẹ̀ lọ́dún tá à ń wí yìí ní Nnewi ní ìpínlẹ̀ Enugu, níbi tí àwọn èèyàn kan ti nà Mr Ibu, wọ́n nà án, wọ́n nà án bíi pé kó kú, ṣùgbọ́n èmi ò bọ́ lára rẹ̀. Ó nígbà tóun máa lajú, òun bára òun ní ìlú wọn lọ láti Anambra, ó bára rẹ̀ ní Enugu pẹ̀lú handkerchief ẹ̀jẹ̀ nímú àti ẹnu, ibi tí wọ́n nà dé. Ẹ máa wò pé àbá lọ ṣe máa nà gbajúgbajà òṣèré, ó ṣẹlẹ̀ sí i. Ó tún wá díjọ́ kan ní agbègbè abúlé rẹ̀, abúlé ẹ̀ gangan ni ó làwọn èèyàn tó tún kó tira bí òṣìṣẹ́, wọ́n tún gbìyànjú láti ṣekú pa á. Ẹni tí kú sí fìlà lórí ẹ̀, ó jẹ́ kó máa dúpẹ́. Ó tún wá lọ sí ibi ayẹyẹ amúlùdùn kan, wọ́n tún fẹ́ poison ẹ̀. Ó ṣe jẹ́ ọ̀rọ̀ poison ikùn Mr Ibu tó yọ yẹn, ẹ̀yìn rò pé ó fi nǹkan kí ṣẹ̀ṣẹ̀ ràgó. Mr Ibu fi ojú wí àwọn iná kan lókè erùpẹ̀ tẹ̀yìn ò bá mọ̀. Èyí tó wá ṣe bẹ́ẹ̀, wọn ò dẹ̀yìn lẹ́yìn Mr Ibu o, ayé ò ní tẹ̀lé wa o. Wọn ò dẹ̀yìn lẹ́yìn Mr Ibu o, wọ́n tún wá ṣe débẹ̀ tó fi di èrò ilé ìwòsàn. Ẹ kọ́kọ́ gbọ́ bóyá mò ń parọ́ fún yín o lórí pé wọ́n poison àbí wọ́n poison Mr Ibu. Ó sọ ọ́ níbi ètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò wípé a ohun tí ojú òun rí rèé lókè erùpẹ̀, kí n tó wá sọ ohun tó tún gbé padà sílé ìwòsàn lásìkò yìí tó fi ké pe ìrànlọ́wọ́, ìrànlọ́wọ́. Ibi tí wọ́n ti ayé níkà o, àní tẹ́nítìkà lókè erùpẹ̀. Ẹ jẹ́ kí wá tẹ̀síwájú. Kí ló ń bá ọ̀rọ̀ wípé Mr Ibu John Okafor, Ikechukwu Okafor tí gbogbo èèyàn mọ̀ sí Mr Ibu, kí ló bá dé ibi pé à ń tọrọ owó káàkiri? Ohun tó sún débẹ̀ rèé o. Ó ti ń bo àìsàn yìí mọ́ra, ọjọ́ ti pẹ́, ọjọ́ ti pẹ́. Wọ́n ti kọ́kọ́ sọ pé wọ́n máa gé ẹsẹ̀ yìí kúrò ńbẹ̀ ni. Ẹ̀yà wọ́n ló máa gé ẹsẹ̀ Mr Ibu kúrò. Òun náà ń forí tì í, òun náà ń forí tì í. Ìgbà tó wá di wípé àìsàn yìí ó da dùbúlẹ̀ sí ilé ìwòsàn, tó wá sọ fún wípé wò ó, kò sọ́nà àbáyọ mọ́ báyìí o, àfi káya ṣe kí ni, káya gé ẹsẹ̀ yìí. Òun ló wá jẹ́ kí Mr Ibu fọ̀rọ̀ léde wípé dákun, kì í ṣe towó tóun ò ní, òun ti náwó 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 náwó. Ìgbà míì Ọlọ́run jẹ́ kí ojú ti owó nínú ọ̀rọ̀ ayé wa o.
Òun ti náwó, òun ti owó náà wá dà, òun owó dà, òun kò jẹ́ gbajúmọ̀ ní, ṣùgbọ́n owó náà fẹ́ wà lẹ̀ mọ́ ló jẹ́ pé òun náà mú ẹnu bá ọ̀rọ̀. Ìyàwó ẹ̀ gan Stella àtọmọ ẹ̀ obìnrin, wọ́n pẹ̀lú rẹ̀ láti ké gbàjarè ìrànlọ́wọ́ sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ dákun, ọkọ mi rèé, ọmọ ní bàbá mi rèé, ó ti wà ní ìdùbúlẹ̀ àìsàn. Ǹjẹ́ jẹ́ túmọ̀ wípé lọ́jọ́ tá à ń wí yìí tó ń tọrọ ìrànlọ́wọ́ yìí lórí ìdùbúlẹ̀ àìsàn, ilé ìwòsàn yìí náà ni wọ́n ti ní à ló ti ṣe ayẹyẹ ọjọ́ ìbí 62 years birthday. Gbogbo ẹ̀ nínú màá fi hàn yín lénìí, màá túṣu désàlẹ̀ kòkò fún yín. Ẹ̀yin tẹ́ bá wo bí bẹ́ẹ̀dì yẹn dáadáa, màá máa rí bí ẹsẹ̀ yẹn gangan tí wọ́n sọ pé wọ́n fẹ́ gé. Igbe tí mo ké wọlé lẹ́ẹ̀kan wípé ẹ má jẹ́ kí wọ́n gẹ́sẹ̀ mi, ẹ má jẹ́ kí wọ́n gẹ́sẹ̀ mi, kì í ṣe mi. Mr Ibu ló kégbe tantan bẹ́ẹ̀ wípé kó má gẹ́sẹ̀ òun, wípé tó bá gẹ́sẹ̀ kan, níbo ló fẹ́ jẹ́ kí òun fi ẹsẹ̀ kan tó kù rìn lọ, ló fi ké gbàjarè lọ́wọ́. Ẹ wo fọ́nrán yìí, ah, omijé bọ́ lójú mi wípé ah, ẹ wá wo ayé gbajúgbajà òṣèré tó wá di ẹni tí ń tọrọ owó. Kí ló wá ti ẹ̀yìn ẹ̀ yọ lẹ́yìn tó tọrọ owó tán? Ah ah ah, nǹkan máa ti ẹ̀yìn ìgbésẹ̀ yìí jáde, nǹkan ti ẹ̀yìn ẹ̀ yọ o. Ìgbésẹ̀ wo ló ti ẹ̀yìn ọ̀rọ̀ yìí jáde? Àwọn wo ló wá sọ wípé kò dá bó ṣe ń tọrọ owó yìí? Ẹ jẹ́ kí n pẹnu mọ́ ń bẹ̀. Àwọn wo ló tún wá dìde ìrànlọ́wọ́?
Hello, my name is
To you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. How old are you now? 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 Hip, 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 hooray!
That's the one here. Jesus.
Jesus.
Happy birthday, happy birthday.
Happy birthday to you. Happy birthday, happy birthday.
Daddy, cut your cake. No, Daddy, you can make speech. Yeah, it's free for you to make speech.
Happy birthday, happy birthday. Ah, kí là ń ṣe happy birthday fún lórí ìdùbúlẹ̀ àìsàn? Ayẹyẹ ọjọ́ ìbí ni wọ́n ṣe fún Mr Ibu ní ilé ìwòsàn nígbà tó pé 62 years lókè erùpẹ̀. Ẹ̀ rí pé ọjọ́ ti lọ díẹ̀ lórí ẹ̀, kí tẹ̀ ń ṣe díẹ̀, kì í ṣe kèrémí. Ilé ìwòsàn yìí náà ló ti ké gbàjarè nípa ti fọ́nrán tẹ kọ́kọ́ wò yẹn wípé òun nílò ìrànlọ́wọ́. Ẹ gbọ́ bí ọmọ ẹ̀ ṣe sọ. Yes, ìyá ọmọ ẹ̀ Stella, ìyàwó Mr Ibu, òun ló jókòó tì yẹn o. Bí mo ṣe ń sọ̀rọ̀ rẹ̀, wọ́n lè má bá mi fi wọ̀nyí bí mo ṣe ń sọ. Òun ló jókòó tì yìí tí òun náà wò tí ọmọ yìí ń sọ̀rọ̀. Mr Ibu ké gbàjarè pé ẹ dákun, ẹ má wo ayé mi lóde, ló fi dìde, ló fi ké gbàjarè ìrànlọ́wọ́. Ẹ wá jẹ́ kí n wá sọ ọ́ di mímọ̀ fún yín pé àwọn kọ́kọ́ tẹ̀yìn ẹ̀ jáde. Àwọn èèyàn fi àtẹ̀jíṣẹ́ ìkíni kú oríire ẹ wọ́n fi ránṣẹ́ sí i níbi ilé ìwòsàn tó wà yìí lọ́jọ́ tí wọ́n ṣe ayẹyẹ ọjọ́ ìbí fún un, lọ́jọ́ tó pé ẹni ọdún 62, 62 years, Mr Ibu. Àwọn èèyàn, báwọn èèyàn ṣe ń kí pé happy birthday, àwọn èèyàn tún kí pé get well soon, wish you quick recovery. Ṣó yẹ kó jẹ́ Mr Ibu la máa celebrate birthday ní ilé ìwòsàn? Ẹ wò ó, ètò tòní ó dì ó dì ó dì kúkú gan o. Ẹ jẹ́ kí wá tẹ̀síwájú, kí n sọ fún yín wípé lẹ́yìn ẹ̀ àwọn ọ̀rọ̀ kan wá jáde wípé kí ló dé tí arákùnrin yìí ṣe ń tọrọ owó. Màá fi àwọn nǹkan kan hàn yín tó dàbí ohun tí mo rí lórí ẹ̀rọ ayélujára tó jẹ́ kí àwọn èèyàn máa wò wípé àà, kí ló dé tí Mr Ibu ṣe ń tọrọ owó káàkiri. Àwọn èèyàn kan tún wá ṣe bẹ́ẹ̀, wọn kọ́ bí ara sí. Mò ń bọ̀ lórí àwọn èèyàn tó ń bu ẹnu àtẹ́lu o. Àwọn èèyàn kan ń bu ẹnu àtẹ́lu Mr Ibu pé kí ló dé, ṣé ka ìsowó ni?
Kí ló ń fi gbogbo ọjọ́ ayé ẹ, kí ló fi ń ṣe? Ọmọ àti sọ lórí ètò yìí pé tẹ́nìkan bá ń tó bá ń dìde fún ìrànlọ́wọ́, kéèyàn kan má ṣe bu ẹnu àtẹ́ lù ú. Kò jẹ́ ìyàlẹ́nu sí mi wípé bàbá sọ abẹ̀bẹ̀ sókè nígbàgbà, ibi pẹlẹbẹ náà la fi lélẹ̀. Lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn ló wá jẹ́ káwọn èèyàn kan máa sọ̀rọ̀, ṣé irú Mr Ibu ló yẹ kó máa tọrọ owó káàkiri? Kí ló dé tó ṣe pé àwọn akẹgbẹ́ ẹ̀? Ẹnìkan fún wọn lésì o, èsì yẹn lágbára, ṣùgbọ́n kí tó dé lọ èsì tẹ́nìkan fún wọn, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kan ti wá jáde láti ojú òpó ẹnìkan tó jẹ́ gbajúgbajà òṣèré agbórí ẹ̀rọ ayélujára, ṣe ohun tó ṣe ohun tó nítumọ̀, Kelly Azino. Níbẹ̀ ni mo ti rí ìròyìn ayọ̀ kan wá dé sí etí ìgbọ́ Mr Ibu. Òun ní ìròyìn yẹn wá sọ pé Túndé Ednut, Túndé Ednut, ó wá sọ, wọ́n ní Túndé Ednut, P Square, Davido ni wọ́n ti wá sọ fún Mr Ibu lójú ẹsẹ̀ wípé kó yọ fọ́nrán yẹn tó fi léde sí gbogbo àgbáyé wípé òun nílò ìrànlọ́wọ́. Àwọn míì ní negative things o. Àwọn Davido, Túndé Ednut, P Square, wọ́n míì pé wọ́n sọ wípé kí ló dé, àṣìta ìṣòwò ni. Wọ́n wá sọ di mímọ̀ wípé àwọn ti ready láti sponsor Mr Ibu kẹlẹ̀ rí bí Ọlọ́run ṣe ń gbé ṣe èdè lọ sí the best hospital in the world. Ẹ jẹ́ kí n kà lédè òyìnbó fún yín. Good news: Tunde Ednut, P Square, Davido have told Mr. Ibu to remove the public appeal as they will sponsor him to the best hospital in the world. I hope he gets well soon and they don't have to amputate his leg. Ìtumọ̀ pé Ọlọ́run jẹ́ kí wọ́n gé ẹsẹ̀ Mr. Ibu lọ. Ẹ rí. Wọ́n sọ di mímọ̀ wípé Mr. Ibu ké gbàjarè, just as he said, "If they cut my leg, where I go walk waka go?" Lédè Pidgin, "If they cut my leg, where I go waka go? Where him go walk, where him go walk waka go?" Òun lẹ̀ ń wò yẹn, ẹ rí Mr. Ibu. Ọwọ́ àtẹ̀jíṣẹ́ kejì ló ṣe àfọ̀mọ́ gbogbo ọ̀rọ̀ tí wọ́n kọ́kọ́ fi ránṣẹ́ yẹn ni wọ́n kọ́kọ́ fi ránṣẹ́ tí ẹ̀ ń wò tí wọ́n gbé Mr Ibu sẹ́gbẹ̀ẹ́ yẹn àti ọ̀rọ̀ tó lọ ẹ̀hẹ́n òun eléyìí gangan ẹ bá mi fi sílẹ̀ bẹ́ẹ̀. Òun náà fi ṣàpèjúwe bí àwọn èèyàn wọ̀nyí ṣe dìde ìrànlọ́wọ́ fún Mr Ibu. Kí wọ́n á ṣe nípa ọ̀rọ̀ owó nìkan bí kò ṣe nípa ti kí Ọlọ́run fún Mr Ibu ní ìwòsàn tó péye. Mo sọ ọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan yẹn wípé ìgbà míì ojú á máa ti owó. Ọlọ́run, lórí ọ̀rọ̀ ayé Mr Ibu, ojú ò gbọ́dọ̀ ti owó, torí pé inú ìrora ni Mr Ibu wà lọ́wọ́ tí a wà yìí. Àdúrà wa sì ni wípé kí Ọlọ́run ṣe é lérògbà rẹ̀ tó bá ti Ọlọ́run mu láti fún ní ìwòsàn, pẹ̀lú bí gbogbo àwọn èèyàn kan bí wọ́n ṣe sọ wípé àwọn yóò dìde ìrànlọ́wọ́ fún un. P-Square, Davido, gbogbo àwọn kan wọ̀nyí, gbogbo àwọn olórin wọ̀nyí ni wọ́n ti dìde ìrànlọ́wọ́. Ẹ jẹ́ ká wò ó bó bá ṣe lọ, màá fi tó yín létí. Níbi tó ọ̀rọ̀ dé dúró nìyẹn lórí ọ̀rọ̀ Mr Ibu. Wọ́n ti dìde ìrànlọ́wọ́ fún o. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń ja pátápátá ẹnu wípé kí ló dé mi tí Mr Ibu, mi mọ nǹkan tó máa ń ṣe àwọn èèyàn gbà míì. Ó máa ń dùn mí lọ́pọ̀ ìgbà nígbà tí kì í ṣe àwọn òṣèré, ṣé gbajúgbajà èèyàn wọn kì í ṣe ẹlẹ́ran ara bíi tiwa ni? Ṣé wọn ní blood tó ń run through their veins ni tẹ́bí wọ́n máa sọ pé ẹ̀ ń bu ẹnu àtẹ́lù wọn torí wọ́n dìde ìrànlọ́wọ́? Eléyìí ló jẹ́ kí ẹnìkan tó jẹ́ gbajúgbajà òṣèré náà, ọkùnrin ni, Kánàyọ Kánàyọ, òun náà wá sọ̀rọ̀ wípé kí ló ń ṣe yín gangan? Kí ló ń jó yín lọ́wọ́ tẹ̀lé fi dólẹ̀? Tó wá jẹ́ pé tí gbajúgbajà òṣèré bá ti dìde ìrànlọ́wọ́ tí yín ni pé kẹ́ bu ẹnu àtẹ́lù, kẹ́ criticize ẹ̀. Kí ló dé gan? Mi ò rí Kánàyọ Kánàyọ in that mood rí, ṣùgbọ́n níbi tọ́rọ̀ yẹn ka lára dé, ó jáde, ó fọ̀rọ̀ léde wípé gbogbo èyí tẹ̀ ń bu ẹnu àtẹ́ lu Mr Ibu àtàwọn èèyàn tó dàbí gbajúgbajà òṣèré tí wọ́n ń dìde fún ìrànlọ́wọ́ gbà. Ẹ rántí àwọn ìtàn tá a mú wá ti bàbá kọ́nà àti tàwọn èèyàn nígbà náà táwọn èèyàn bu ẹnu àtẹ́ lù wọ́n wípé kí ló dé tó ṣe ń dojú tì àwọn. Kánàyọ Kánàyọ sọ̀rọ̀, ó sọ̀rọ̀ lórí bí àwọn èèyàn ṣe ń bu ẹnu àtẹ́ lu bí Mr Ibu ṣe dìde ìrànlọ́wọ́. Ẹ wo ohun tí Kánàyọ Kánàyọ sọ, ẹ wò ó.
Not everyone will come out and broadcast what they are doing for each other.
As actors, our heart goes out to our very dear colleague, John Okafor, Mr. Ibu. His family have been doing their best since it was reported last year he was sick. And now they have come out to say We have done our best. We need public support. It's not in any sense wrong. Would you have felt bad or better they kept quiet and allowed our colleague to die? Onye ka o zuru? Onweghị onye ọ n'ụwa. Now, I condemn in strict terms Reno Omokri, who is coming to call Peter Obi's name and so on. It is not a friendly thing, it's wicked. And the other guy, I think Uche Maduagwu or so, who talk about top actors, shame on top actors, shame on you too. I say shame on you because you don't have any value and level to call our names. It's an individual thing to do to support a colleague. It becomes a collective as Actors Guild of Nigeria, who are doing their best within their limited terms. Don't forget, some people learn to give personally, privately, not their names to be mentioned. We will, as individuals, support our colleague. We will, as a guild, support our colleagues. Onye ka o zuru. Even those who have given can also be appreciated on the scale of what they have given to John Okafor. We compliment your efforts in giving, but nobody should use it as a platform to castigate and impugn or indict those who have not given. It is wrong, and we don't support it. Onye ka o zuru. One, at this level, let me commend people like Williams Uchemba, who built houses for the distressed Nigerians. He never indicted the federal government or for not building housing schemes for those who are distressed, those who are helpless, those who are homeless. We must learn to give. And I ask again, we may have opportunities in our lives to give to those who need help, but we must not use it to indict others who have not given. So this is a warning. If you want to give, give. We will, as individuals, as top actors, as you call us, give at our own levels. It is not very important and beneficial only when we announce it. So don't use our colleague's name, John Okafor Ibu, to trend just because you want a name. Reno Omokri, if you want to command the national issues, be fair to yourself. Stop seeking attention. And for those of you who are seeking attention over people's illness, it is not, again, a good thing to do. And I ask again, even those who have given, Onye ka o zuru, onweghị onye o zuru. Go and ask your Igbo brother what Onye ka o zuru means. We all have opportunities to call for any help that we may call for when it is no longer possible for us to help on our own. I want to commend those who have given and those who have not given. If you have, please give. We wish our colleague John Okafor a speedy recovery. God bless you, brother.
Ṣé ẹ rí báyìí? What a good way to end the program. Kí ló lè dá tó kí a fi irúfẹ́ eléyìí ká fi parí ètò tòní? Ó kù ó kù níbọn lórí tòótọ́. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí Kanayo Kanayo sọ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, lórí ọ̀rọ̀ Mr. Ibu. Ó sọ̀kò ọ̀rọ̀, ẹni bá tábà kó túnbẹ̀ ṣe o. Ìwọ tó fẹ́ ran ọmọlàkejì ẹ lọ́wọ́, ràn án lọ́wọ́, má wo ohun táwọn èèyàn sọ. Ìwọ tó dẹ̀ ní ohun kan tó fẹ́ fi ran èèyàn lọ́wọ́, má dí ènìyàn kan lọ́wọ́ tó ti ṣetán ìrànlọ́wọ́ fún ọmọlàkejì. Ẹ jẹ́ ká ṣọ́ra wa o, ẹ jẹ́ ká ṣọ́ra wa lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Òun ní gbajúgbajà òṣèré yìí ti sọ. Kékulé yín gbọ́ kó lọ sọ fún toko. Ẹni bá fẹ́ ṣe ìrànlọ́wọ́, kó ṣe láti ọkàn rẹ̀. Ẹni bá sì sọ wípé òun ò ṣe, ẹ má dì í mú, ẹ má fipá. Èmi má sọ fún yẹn, ẹ má fipá mú èèyàn láti ṣe ìrànlọ́wọ́ fọmọlàkejì. Tó bá ti mú ọkàn rẹ̀ wá, ẹ jẹ́ kó ṣe é. Lórí ọ̀rọ̀ Mr. Ibu, bí ọ̀rọ̀ ṣe rí nìyẹn o. Ibi tí ó ti ẹ wo ibi tí ó ti ń bẹ̀rẹ̀ ìgbésí ayé, ẹ wo oríṣiríṣi ewu tọ́lọ́run ti fò ó dá. Wọ́n poison ẹ̀, ikú gelete bí ẹni tó pọnmi sínú. Ọlọ́run kó yọ nínú ẹ̀. Wọ́n tún ṣe bẹ́ẹ̀, wọ́n tún fẹ́ fi gbogbo ọ̀nà, wọ́n fẹ́ fi pa Mr. Ibu. Eléyìí ló tún wá délé yìí, ó tún wá ń ké gbàjarè ìrànlọ́wọ́. Ẹ̀yin èèyàn wá tún sọ pé kí ló dé tó ṣe ń ké gbàjarè ìrànlọ́wọ́? Òun nìyẹn. Ta ló lè gbà á ládùúrà kóun wà nínú ìnira, irúfẹ́ ìnira tó Mr. Ibu wà lásìkò yìí? Irú àwọn èèyàn wo la wá jọ ń bá gbé lókè erùpẹ̀ tí wọ́n á ń bu ẹnu àtẹ́ lu gbogbo àwọn èèyàn tó fẹ́ ràn yàn lọ́wọ́? Tó bá lè ràn yàn lọ́wọ́, ẹ má dábàá láti bu ẹnu àtẹ́ lu àwọn èèyàn tó ń ṣe ìrànlọ́wọ́. Òun ní Kanayo Kanayo ti sọ. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Ẹ má gbàgbé ibi tí mo ti ń bọ̀ lórí ètò yìí, lórí ọ̀rọ̀ Yẹmí Ṣọ́ládé tó sọ fún gbogbo àwọn ènìyàn wípé àwọn upcoming actors and actresses, ẹ gbọ́dọ̀ pay dues yín láti gbajúgbajà. Kì í ṣe iṣẹ́ ọjọ́ kan o, kì í ṣe iṣẹ́ òru mọ́jú o. Ẹ gbọ́dọ̀ ṣe ohun tó yẹ kẹ́ ṣe ní ìlànà tó tọ́ ni o, kì í ṣe láti ṣe ohun burúkú o, láti tara yín lọ́pọ̀ o. Ẹ ṣe gẹ́gẹ́ bí ẹ kẹ́ ẹ ṣe ṣe kéyìn náà lè lẹ́nu ọ̀rọ̀. Ó fi ayé ẹ̀ ṣàpèjúwe pé at the age of 46 tóun ti lò nínú iṣẹ́ eré ṣíṣe yìí, òun náà sì ní ohun tóun bá yí. Olófin wa sọ lámọ̀ràn wípé kí àwọn èèyàn tó ń bọ̀ lẹ́yìn wọn, ẹ má kú gìrì wọ́, ẹ ṣe ohun tó yẹ kẹ́ ṣe, ẹ farabalẹ̀, ẹ ṣe lẹ́yọ kọ̀ọ̀kan. Ló mú mi bọ́ sọ̀rọ̀ Mohbad tí wọ́n sọ wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ báyìí, bàbá Mohbad ti pè fún àyẹ̀wò DNA lórí Liam ọmọ Mohbad. Ó ní tó bá máa ṣe kọ́ ṣe níṣojú òun, tí wọ́n bá dẹ̀ tún máa ṣe lẹ́ẹ̀kan sí, kí wọ́n ṣe nílé ìwòsàn méjì ọ̀tọ̀ọ̀tọ̀, àkọ́kọ́ àtẹlẹ́ẹ̀kejì, kí wọ́n lè wá gbé yẹ̀wò síra wọn, ṣé lótìtọ́ àti lódodo lóyún Mohbad òun ló ní ọmọ Liam tí Wùmí ìyàwó rẹ̀ bí fún un. Bọ́rọ̀ bá ṣe ń lọ, máa fi tó yín létí. Mo wá sọ di mímọ̀ fún yín lórí ọ̀rọ̀ Mr. Ibu, John Ikechukwu Okafor, tí gbogbo ìmọ̀ mọ̀ sí Mr. Ibu. Ipò tó wà báyìí, lótìtọ́ ẹ ti lè máa rí àwọn fọ́nrán yẹn káàkiri pé ó dìdọ̀ ìrànlọ́wọ́, ṣùgbọ́n mo tún mo wá fún yín kẹ́lẹ̀ túmọ̀ bí tọ́rọ̀ náà dé dúró. Àwọn èèyàn tó ti di ìrànlọ́wọ́ fún un àti àwọn èèyàn tí wọ́n bú ẹnu àtẹ́ lu Mr. Ibu wípé ó ṣe pé ó ń dìde, ó ń pariwo ìrànlọ́wọ́ káàkiri lórí ìdùbúlẹ̀ àìsàn. Ah, ẹ má jẹ́ ká fi ohun tí ò dáa, ẹ má fi kan ọmọlàkejì wa. Ohun tá a bá lè gbà, ẹ má jẹ́ ká fi kan ọmọlàkejì wa o. Òun ló mú mi mú fọ́nrán Mr. Kanayo Kanayo wá sí ojú àmóhùnmáwòrán. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí bàbá yìí sọ lẹ́nu, ọ̀rọ̀ tó ní ìtumọ̀, ọ̀rọ̀ ìjìnlẹ̀, ọ̀rọ̀ ìtumọ̀ ló sọ fún gbogbo àwọn èèyàn tí wọ́n sọ̀rọ̀ tí ò dá lórí ọ̀rọ̀ Mr. Ibu àtàwọn ẹni tó fẹ́ ṣe ìrànlọ́wọ́ fún. Ẹ ṣé o, gbogbo ẹ̀yin tẹ́ ti dìde ìrànlọ́wọ́ fún Mr. Ibu. Àgbà náà ní mọ bí tẹ́ ti kò ní mọ bí tẹ́ ti mówó náà o. Aṣọba mi aláwùrábí lórí ètò lónìí. Ẹ ṣé oníyanṣe ọlọ́kàṣe, gbogbo ẹ̀yin tẹ́ fífẹ́ bá mi jẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Thank you so much fún àdúró tì yín lórí ètò Lágbo Òṣèré. Lórúkọ gbogbo àwọn tá a jọ ṣe lónìí tó fi dùn tí gbọ́ngbọ́n fi kọ́ sí, mi ò lè dárúkọ. Tí bá ní kí n máa dárúkọ, mélòó ni mo fẹ́ kà nínú yín àdípèlé àwọn tá a jọ ṣe lónìí tó fi dùn tí gbọ̀ngbọ̀n fi kàn sí. Òdú ni mí o, mi kì í ṣàìmọ̀ fún olóko. Ẹ má gbàgbé láti fi àtẹ̀jíṣẹ́ tí yín ránṣẹ́ lórí gbogbo èyíkéyìí èyí tí mo ti mú wá fún yín lénìí. Abẹ́ comment section wá wà lálàfo, àyè ṣí sílẹ̀ síbẹ̀, ẹ fi tiyín ránṣẹ́ ká lè rí kà. Àfi ọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n kì í jẹ́ ká pe àgbà níwèrè. Ẹ dẹ̀ bá wa pé káríkárí kó lè dé gbogbo ibi tó yẹ kó dé. Ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ lábẹ́ àṣàkọ, torí ètò tòní ó nítumọ̀ o, kò jẹ́ ṣe dájẹ́ ìgbádùn nìkan. Ẹ̀pìn káríkárí. Ọdún ni mí, mi kì í ṣàmùfọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n mọ̀ pé dọ́jà ni. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Máa wọ́ ọgbọ́n kún ọgbọ́n ní gbogbo ìgbà kó lè máa tẹ̀síwájú gbogbo ìgbà, nítorí wípé ọgbọ́n torí yẹn kò pin síbì kan o. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV láǹjẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa lọ́kọ̀ọ̀jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti mú àkọ́tún ètò Lágbo Òṣèré wá sí etí ìgbọ̀nyín, Samuel Owóyẹmí Fẹ́lẹ́ lórúkọ tèmi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ire o, màá fi yín lẹ̀ pẹ̀lú fọ́nrán tí Yẹmí Ṣọ́ládé yìí, ibi tí wọ́n ti ń tì í tó ń sọ fún bàbá Ifá yẹn ṣe kíní kan aláìmọ̀ wípé ó dàbọ̀ o, ire ire kàbìtì.
Cute, see cute boy at 50. Baby, you are so cute.
This is cuteness.
Ah, I love you. Ọwọ́ mi dẹ̀ ń gbọ̀n.
I love you too.
Ah, Ah, ara mi ń tutù.
Ó máa wá bẹ́ẹ̀. Mọ́mí Ṣẹ́gun Awólọ́wọ̀ náà wọ́n ẹ máa ń trip fún mi nìyẹn.
Ah, you are so cute. See how fresh you are.
I love you, I love You should know that. You should know that. I
You love my apple shape. I don't have bum bum. I have tummy, but my breast is so succulent.
No, use like that. Shola Shibai does not have bum bum too.
And it's true.
She's my
Watermelon dẹ̀ níwájú wọn. She's your baby.
She's been my baby for over 30 years.
No, ẹ̀jẹ̀ yín méjèèjì ti gbóná, ẹ̀jẹ̀ tèmi tutù, kájọ ṣe kó jẹ́ lukewarm.
No, èèyàn máa dilute ẹ̀ ni.
Ah, baby, you are so cute. See your pink lips.
Yeah, you know.
I'm shaking.
And you are waiting.
Ìtàn mi ń shake.
What are you doing? I'm shaking.
I'm shaking. I cannot change on this now. I'll be back.
I love you.
I love you more.
You love you. I love you.
I love you.
Ah, thank you, my baby. Ẹ má yẹ kí n bọ́ ṣọ.
Alright guys, good day guys, and welcome back to the channel. This is Savage World, and guys, on today's video I'll be playing you one of Mohbad's unreleased song that he was working on before his tragic incident that happened on the 12th of September. No be small thing, no. So guys, this is a high life song, you know, a Fuji type or a high life type of song, and this song was rumored to have Olamide and Phyno. And tell me guys, rate this song on the
Run for me. But now when they see me, call me with my Bentley. All of them dey fall for me. Person wey no get your see baby get tomorrow. My brother make you no dey check person. My problem no dey finish, so I dey pray make my leke leke fly on me. Oya now, baby say oya now. Oya now, okay, oya now. Carry me trabalho, you no dey ṣàlàyé o. Carry me trabalho, you no dey ṣàlàyé o. Oya now, okay, oya now. Oya now, okay, oya now. Carry me trabalho, you no dey ṣàlàyé o. Carry me trabalho, you no dey ṣàlàyé o.
When money no dey o, a máa gbọ́ mọ́tò. Mo dẹ̀ ti dé gbẹ̀lẹ̀ máa lá. Wetin I find go ṣoko ló lè máa ṣókòtò. Ẹnu bá gbẹ lásán mo máa lá.